أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. السلام عليكم ورحمة الله وبركاته. Mo kí wa ní kíkí ọlá, mo kí wa ní kíkí ọlá pé àlàáfíà Ọlọ́run, orí àjẹǹjẹ tán láti ọ̀dọ̀ Ọlọ́run kó máa bá gbogbo wa gbé lápapọ̀ níbikíbi tí Olúwa kọ́ kádàrá pé ẹ ti join wa láàárọ̀ yìí. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ ètò Sebilu Najat Concept, ètò alálùbáríkà, ètò ìdùnnú, ètò tó ń gbìyànjú láti dùn ilé nínú, ìdílé kọ̀ọ̀kan nínú. A dúpẹ́ fún Ọlọ́run Ọba, àwa náà kọ́, Ọlọ́run ni. Ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ kan tí mo fẹ́ bẹ̀ yín láàárọ̀ yìí, gbogbo ẹ̀yin tẹ́ join mi láàárọ̀ yìí ni wípé ẹ jọ̀ọ́, níbikíbi, mo fẹ́ kẹ́ bá mi share program yìí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Àwọn gbáláwọn Yusuf, mo kí yín púpọ̀, ọkọ eré ni mo yàn. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share program yìí láàárọ̀ yìí. Ẹ mọ̀ pé tẹ́ ẹ bá ti dénú ètò yìí, a máa ń rí oríṣiríṣi àwọn ẹ̀kọ́ la máa ń rí kọ́ nínú ètò yìí. Alhaji Abdulfatai Eniola, mo kí yín púpọ̀. Alhaji tuntun, insha Allah, Alhaji Abdulsalam Ilyas Olúwasanjọ́, Ìdòwú Suleiman Tèmítọ́pẹ́ Ọmọ́táyọ̀ na God. Gbogbo ẹ̀yin tẹ́ wà ń bẹ̀, ẹ bá mi share program yìí, comment kí n lè lórúkọ ẹ o. Muhammad Abubakar, Bọ́láńlé Muhammad, Jamaluddin Alfulani Bọ́dì, mo kí ẹ púpọ̀, o tí ẹ lè pè wá tó. Alhaj Táyé Gódógbó nìbàdàn, Ọlọ́run bá mi lànà àánú ẹ̀ fún ẹ, insha Allah, insha Allah. Ọlọ́run bá mi lànà àánú ẹ̀ fún ẹ. Taofik Adékúnlé Ọlárìnòye, Alhaji Ismail Dáre Ọláwúwo, yà Ọlápàdé Abíọ́dún Ayọ̀rìndé láti ìlú Ọ̀yọ́ Aláàfin. Ìlú wo ni wọ́n ti comment láàárọ̀ ìlú ti join wa? Ẹ bá mi share program yìí. Ridwanullahi Tanimola Habiba Oyèwọlé, Àdùpẹ́ Jamaludin Alfulani, Jamaludin Alfulani, Alhaji Mikahil Ọmọlúwàbí, Yusuf Muhibudin. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share program yìí o, gbogbo ẹ̀yin olóríire. Alhaji Ismail Dáre Ọláwó ní láti ìlú Ìlọrin làwọn ti join wa láàárọ̀ yìí. Taofik Adékúnlé ní láti ìlú Èkó. Ìlú wo ni wọ́n ti join wa láàárọ̀ yìí? Excuse me. Ọmọ́táyọ̀ na God. Ọlọ́run tó ní àánú lọ́dọ̀, aṣíjú àánú ẹ̀ wò wá. Abdulwasi Jimoh, akúpalẹ̀mọ́ ọdún léyà, adẹ̀túkú palẹ̀mọ́ hajj fáwa tá à ń lọ, insha Allah. Gbogbo àwa tá à ń lọ sí hajj lọ́dún yìí, àwọn kan ti gbéra báyìí láti on the 9 wọ́n ti bẹ̀rẹ̀. Olúwa jọ̀ọ́ kó ṣe nírọ̀rùn fún wa. Ọládẹ̀jọ Alfulani, òkìyín púpọ̀. Imam Ọládẹ̀jọ Idris Abiola, Arówólò Tajudeen láti Jos, Ẹlẹ́gbẹ́dé láti ìlú Èkó, Àmàwò Toyib Ọláyíwọlá láti ìlú Èkó, Ọlọ́run Jẹ̀dá lọ Idris Maruf Mustapha Babatunde, Iyọlá Ọlámídé Ahmad Yétúndé, Ayọ̀ọ́lá Kazeem Odúnbọ̀, ọmọ mi alálùbáríkà nìyẹn. Mo kì í púpọ̀ láti ìlú Ọ̀yọ́ nìbàdàn. Ìmáàmù Ọládẹ̀jọ, ìmáàmù alálùbáríkà, ìmáàmù Idris Ọládẹ̀jọ, ìmáàmù alálùbáríkà nù, ẹ̀jẹ̀ Àlùfùlání nìyẹn. Mo kì í púpọ̀ láti Sàárẹ̀, Kwara State. Ha, ó yẹ kí n pe àwọn kan láàárọ̀ yìí kan fún wa lówó, káwọn èèyàn pè wọlé kádẹ fún wọn lówó yẹn. Àbí báwo ni mo ṣe fẹ́ ṣe láàárọ̀ yìí ná? Láti ìlú Òró, Kwara State, Yusuf Ọlálékan Àtàgbà láti Ìjẹ̀bú Òde, Akramakumullah Abu Yasir Aladabi, Jáde Sọlá Baálẹ̀ láti ìlú Èkó, Khadija ó pèmí pèmí, má bínú. Aládé Kẹ́hìndé ọmọ bíbí rere láti Ṣàgámù, Àmì Ọlọ́run, Ìmọ̀ọ́mọ́ Ọládẹjọ, àmì o, àmì o. Ṣàdúrà fún mi láwọn ò ní gbọ́kù mi lójijì. Àmì o, àmì òṣàmì ẹ o, wàláì o. Àdúrà ńlá lẹ ṣe fún mi o. Àmì, àmì, àní gbọ́kù tí yín àti gbogbo wa o. Abdulaziz Jamiu Adigun, ta ni mo lè pè láàárọ̀ yìí náà tó lè fún wa lówó? Ká tiẹ̀ fáwọn èèyàn, kódà bó ṣe 5,000, ẹni tó bá pè wọlé, kódà bó ṣe 5,000 kéèyàn fi ra káàdì, àbí 5,000 owó náà kọ́ ni láti Ṣakí, àbí kí n má wulẹ̀ pẹ́ nìkankan. Ẹ dá mi lóhùn, ẹ bá mi comment, mo fẹ́ rí i. Ustaz Idris Alfulani Al-Adabi, ẹ ṣé jàre. Yunus, Ọlọ́run pèrè kárí. Ishaq Abdallah, àmì. Sheikh Hakeem, àbí kí n má wulẹ̀ pè yàn kó máa fún wa lówó. Amsa Muturayo Giwa, Bọ́láńlé Bello, mo ní bóyá kí n pè ẹnìkan kó tiẹ̀ fún wa lówó, bó ṣe 5,000 ká fáwọn èèyàn tó bá pè wọlé, wọ́n bá gbà béèrè wa. Ah, ẹ ṣé jàre. Arówólò Tajudeen, láti Òṣogbo, àwọn èèyàn dá mi lóhùn o. Ajíṣafẹ́ Fauzudeen, àwọn èèyàn dá mi lóhùn o. Àwọn èèyàn ní kọ́ dẹ̀mu, ẹlẹ́gbẹ́dẹ́ Hafsat ní kọ́ dẹ̀mu o. Owó ò ní jẹ́ ṣòro mi mọ́ lágbára Ọlọ́run, ọmọ bíbí re. Ajá Zamat Oyeleke Bello, Bunyamin Salawudi ó ní call them o, let them give us money o. Ok, jẹ́ kí n wo àwọn èèyàn tí mo lè pè. Kí n pẹ́ MC Olúọmọ, àwọn ò mọ̀ sùn lọ́wọ́, àwọn yìí ń ṣe, wọ́n yìí ń yọ ayọ̀ Tinubu lọ́wọ́. Owó tó máa padà wá bìzà sórí Sebilu Najat máa ní agbára. Ṣàgbé ẹ mọ̀ pé Tinubu aṣíwájú wọ́n sponsor 30 minutes, tẹ́ ẹ bá gbàgbé inú àwẹ̀, wọ́n ra 30 minutes lórí program wa, ẹni tí ò bá gbàgbé ṣe mọ̀ bẹ́ẹ̀. Bọ̀tà dúpẹ́ fọlọ́run wípé 30 minutes tára àdúrà tá a ṣe fún Ọlọ́run ní kó tún kúnú àdúrà tá a yé ṣe fún Ọlọ́run ní ó gbà. Khalifa Ahmad Mashood, Sheikh Hakeem Morido Bulala, today is your birthday. I wish you long life and prosperity. Long life and prosperity. May Almighty Allah bless your new age. Inshallah, inshallah. Tẹ́ ẹ bá gbàgbé, ẹ bá mi share program, àwọn èèyàn share program yìí fún ìmọ̀ òdì dùn mí báyìí o. Àwọn wo ni ká pè? Ok, yẹn wẹ́ ní kọ́kọ́ pè ní kọ́kọ́ pè chairman Sebilu Najat láàárọ̀ yìí. Another kìnnìkìnnì lẹ́yìn. Yeah, alhamdulillah. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ chairman Sebilu Najat náà. Gbogbo àwọn chairman Sebilu Najat ni màá máa pè. Gbogbo àwọn tó jẹ́ chairman kí n tó wá bọ́ sí tani kí n kọ́kọ́ pè. Ẹ̀yin ẹ bá mi share program yìí o, ẹ jọ̀ọ́. Ẹ bá mi share program yìí o. Ẹ bá mi share program yìí dáadáa dáadáa. Ẹ bá wa share program yìí dáadáa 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 dáadáa. Bọ́láńlé Muhammad, àwọn tí mo ń pè kọ́lọ́njọ́ gbáago, mo sì mọ̀ pé wọ́n ò gbé inshallah. Ẹ bá wa share program yìí níbikíbi níbikíbi níbikíbi. Ajíṣafẹ́ Fauzudeen, Yétúndé Ayọ̀lá Kazeem Odunbo ní latest grandpa, òṣèjàre òṣèjàre. Ishaq Abdallah láti Wo Road nìbàdàn, àbí láti Wo Olódò Ọba, sorry, Wo Olódò Ọba lọ́sùn State. Ọ̀kan làwọn Ahmad, àwọn tí mo ń pè, I need to call them so that ẹ mọ̀ pé ètò tiwa àwọn òkè ìfọ́ọ̀mù yàn tẹ́lẹ̀tẹ́lẹ̀, á kàn pè wọ́n náà ni. Alhamdulilayi. Ọlọ́run awọlá Nabi sallallahu alayhi wa sallam, Ọlọ́run ó gbàdúrà wa.
Ọlọ́run ò ní fi wá sílẹ̀. Àwọn èèyàn ti lé I'm already share it more than five times. Omidiji Abbas, Ọlárìndé Majid Ọláìtàn, ẹnìkan ní Wasti, I love that name. Ẹ̀yin náà dágbọ́n má bí wọ́n nìyẹn. Sirajudeen Ọlásùnbọ̀ Kọ́láwọlé, Sheikh Ahmad Ajibola sọ̀rọ̀, Ayọ̀kù Mariam Masud Badmus Zainab, ẹ ṣé. Tijani Mansura, ẹ ṣé. Ẹ máa pè wọlé sórí fídíò kíní bí báyìí tó bá tó time. Àmọ́ ẹja kọ́kọ́ pawó náà o. Àwa pawó, owó yẹn ló ṣe pàtàkì jù o. Owó ló ṣe pàtàkì jù o. Ká kọ́kọ́ mọ iye tá a nílẹ̀ ká tó dáwọ́lé. Ah, èsì pọ̀jù. Ẹ bá mi share ẹ jọ̀ọ́, ẹ share program, ẹ bá wa share ẹ káàkiri àlẹ́ àmọ́ní àlẹ́ àmọ́ní. Ẹ bá wa share program yìí. Ẹnìkan ní I have shared it to 16 group. I have shared it to 16 group. That's good. You have shared it to 16 group. Àríkẹ́ Dave, ẹ mà ṣe, mo dúpẹ́. Ọlọ́run á bá mi dúró tì yín mà. Ẹ ṣé o. Gbogbo ẹni tó wà lórí ètò wa láàárọ̀ yìí, ọ̀rọ̀ mẹ́ta yìí, mẹ́rin ni mo kọ́kọ́ fẹ́ sọ fún ẹ. Láàtàsán, má bànújẹ́ o. Látàsán, má bànújẹ́ o. Warahman rabbuka, Ọlọ́run ọba, ọba Àjọkẹ́ ayé, òun lọ́lọ́run rẹ o. Ìgbà lè rí bákan bákan fún ẹ o, má bànújẹ́ o. Mo rò pé òun gbọ́ mi dáadáa. Ọ̀rẹ́ mi Ọlárìnwájú Abdulsalam, ìyá mi títí láyọ̀ pẹ̀lú wa, message lẹ text sí mi, ẹ pè mí kẹ́ kí mi fọ́mọ, òun bínú o. Látàsán arẹ́sìngùn, kéèyàn má banújẹ́ o. Alhaj Imam Abduljalil Albarika arẹ́sìngùn, wa Rahman rabbuka, Ọlọ́run ọba ó ní Ọlọ́run ọba rẹ o. Ẹni ìbànújẹ́ tó bá fẹ́ wá fún ẹ, lọ ní Ọlọ́run. Kò sẹ́ni tó lè mú ìbànújẹ́ kúrò fẹ́ dá láyé tó ju Ọlọ́run lọ. Ẹlẹ́ẹ̀kejì, wala tahzan, gbogbo ẹni tó ń gbọ́ mi lénìí, má bànújẹ́, má rúra rẹ pin. Fa anna Allaha yudabbir amraka. Ọlọ́run ọba tí ń yígbà padà ni. Ọlọ́run ọba tí ń yígbà padà lọ́lọ́run. Mo wà lórí program sàmá pè ń padà. Ọlọ́run ọba tí ń yígbà padà òun ni Ọlọ́run. Fa anna Allaha yudabbir amraka. Ọlárìndé, kò sẹ́ni tó mú owó wá sáyé, kò sẹ́ni tó mú ọlá wá sáyé. O lè wà nígbà kan lẹ́ni tí ò tẹ́ lọ́rùn. Ọba yí, ọba ọ̀pàpà pàbídà sọ́bídìrẹ lọ́lọ́run. Gbogbo ẹni tó ń gbọ́ mi lénìí, má banújẹ́, ìgbà lè yí padà sí dáadáa fún ẹ. Jíbọ́lá Búsàrí. Ẹ ìgbà kan ni mò ń lò ní ò tẹ́ mi lọ́rùn, ìgbà kan ni mo wà ló ń jẹ́ bànújẹ́ fún ẹ. Ọlọ́run ọba yígbà padà ni. Wọ́n lè rí ẹ lénìí Bí ẹni tí ò ní nǹkan kan. Wọ́n lè rí ẹ lénìí bí ẹni tí ò jẹ́ nǹkan kan. Wọ́n lè fojú yẹ̀yẹ́ máa wò ẹ́ lénìí. Wọ́n lè fojú oníranù wò ẹ́ lénìí. Má lè máa fojú ẹni tí ò lè níláárí wò ẹ́ lénìí. Gbà yí pé fa anna Allaha yudabbir amraka. Ọlọ́run ọba, ọba tí yígbà padà tí sọ̀gbà dire ni. Ara ṣe ìṣe Ọlọ́run nu. Má jẹ́ kí ìbànújẹ́ kó gbọ́ ọkàn ẹ débi wípé wàá wá wò wípé àbó ti tán fún ẹ. Wàá wá wò wípé àbọ́lọ́hun ò lò ṣoore fún ẹ mọ́. Fa anna Allaha yudabbir amraka. Ọlọ́run ọba á yí ìgbà padà sí dáadáa, oore rẹ dé tán, ayọ̀ rẹ dé tán. Gbogbo ẹni tó ń gbọ́ mi láàárọ̀ yìí. Ó di méjì. Wala tahzan, gbogbo ẹni tí ń gbọ́ mi lénìí o, má bànújẹ́ o. Falladhi khalaqaka la yansaka. Ọba tó dá ò ní gbàgbé rẹ o. Àwọn kan lè ti máa rí nǹkan ṣe, kán máa rí nǹkan ṣe, kán máa rí nǹkan ṣe o, kán máa rí nǹkan ṣe o. Òṣìwájú mi níláárí, kò ní kó níláárí jù mí lọ o. Ọba tó dá ò ní gbàgbé rẹ o. La yansaka. Àsìkò ọlá tiẹ̀ náà dé tán. Àsìkò ọlá tiẹ̀ náà dé tán. Walladhi khalaqaka la yansaka. Ọba tó dá ẹ ò gbàgbé rẹ. Jẹ́ ń sọ fún ẹ, tẹni tó ti kú ló ti gbé o. O ìwà láyé, o wà láàyè. Kí wàá ló ń ṣe ẹ́ tó torí ẹ̀ tó rora rẹ̀ pin? Lẹ́nu àárọ̀ yìí nísìnyí, Ọlọ́run ti ju òkò ìbànújẹ́ sínú ilé mi. Ọmọ mi kan send nǹkan kan sí mi lórí WhatsApp, ó ní mò ń dọ́gbọ́n fojú wò ni mò ń kà yìí. Ó ní, "Pray for her on my behalf. I don't want to die young. Alhaji." I'm on you. Assist in a way you can. We are in bad mood in my family. They can't bring her home. Láìpẹ́ yìí làbúrò wọn kan kú tó ní kidney issue. Ọ̀kan náà tún kú ń lo òyìnbó báyìí. Ẹni yìí tẹ́ ń wò yìí. Ah, kíní yẹn lè máa clear dáadáa. Òun náà jáde láyé báyìí. Allahu Akbar. Ẹ wo, ẹ wo, ẹ wo èèyàn, ẹ wo, ẹ wo. Orí báyà bó rí. Kí wàá ló wá ṣe tó ń banújẹ́? Walladhi khalaqaka la yansaka. Ọba tó ní ẹ ò gbàgbé ẹ. Kọ́lọ́run bá forí jẹni tó kú yìí, kó bá ṣẹ́rú ẹ̀ mọ́ inú ẹbí yẹn, kó má jò kàn wá náà. Ẹ mo fẹ́ kọ́lé, mo fẹ́ ra mọ́tò, mo fẹ́ nílé, mo fẹ́ ṣe gbá, mo fẹ́ ṣàwo. Ọmọ ìyá mi, Nǹkan méjì tó jẹ́ pàtàkì jù láyé tó yẹ kí ẹ̀dá kọ́kọ́ bí Ọlọ́run ọba fún, oore ńlá méjì ni. Gbogbo ẹni tó ń gbọ́ mi lénìí, tó bá ní kí ni ọ̀gá oore jù, oore ńlá méjì ni o. Ọ̀gá oore jù, oore ń pọ̀ lọ́dọ̀ Ọlọ́run, àmọ́ ọ̀gá oore jù láyé méjì ni o. Ẹja tọrọ ẹ o. Badmus Ọlánrewájú. Badmus Zainab, ọ̀gá oore jù tẹ́dá gbọ́dọ̀ tọrọ jù lọ́dọ̀ Ọlọ́run. Bàbá ti jí láàárọ̀ nísìnyí, Imam Fatai Zakariya, ẹ mo fẹ́ kọ́lé o, mo fẹ́ ra mọ́tò o, mo fẹ́ lé o, láàmú sáré káàkiri eré wa nu. Àwọn oore tó yẹ ká tọrọ jù tó jẹ́ oore méjì, àyè rántí béèrè ẹ̀. Anabi sallallahu alayhi wa sallam, anabi ní matan, àwọn ìdẹ̀ra méjì ń bẹ o. Ìyá mi tàlà àlùbáríkà, àwọn ìdẹ̀ra méjì ń bẹ o tó já sí pé ìdẹ̀ra yóò lẹ́gbẹ́, ìdẹ̀ra yóò ní ta lè fi wé, ìdẹ̀ra yóò ní aláfijọ́. Bí ìdẹ̀ra méjì yìí bá ń bẹ nínú fámìlì kan, fámìlì yẹn kú oríire o. Bí ìdẹ̀ra méjì yìí bá jáde kó nínú fámìlì kan, àwọn fámìlì yẹn wọ́n kú, wọ́n kú, wọ́n kú, wọ́n kú dárò. Ẹ jọ̀ọ́ bá mi share program yìí dáadáa. Bismillahir Rahmanir rahim. Kí ni ìdẹ̀ra alákọ̀ọ́kọ́? Anabi sallallahu alaihi wa sallam, anabi ní asehatu. Adéwálé Abdul Olókùta, anabi ní asehatu, ìdẹ̀ra alákọ̀ọ́kọ́ òun làlàáfíà. Ẹni bá lálàáfíà, ha, ìdẹ̀ra ni o. Olúwa jọ̀ọ́ má gbà làáfíà lára wa o. Olúwa jọ̀ọ́, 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 abẹ̀bẹ̀ gbogbo ẹ̀dá tí ò lálàáfíà láàárọ̀ yìí, Ọlọ́run, anta salam wa minka salam wa ilayka yarji'u salam fàyínà rabbana bisalam wa adkhilna jannata daraka dara salam tabarakta rabbana wa ta'alaita ya zal jalali wal ikram, amin. Ha, Mami Adesanya Fọláṣadé, tẹ ẹ̀dá tó bá ní àlàáfíà láyé, ọ̀gá oore ni o. Anabi ló sọ o. Badmus Zainab oníkàtúnṣàdúrà fún bàbá táwọn náà, báwọn náà jáde láyé níjẹta. Lọ́wọ́ wọlá anabi yóò bá foríjì wọn. Yétúndé òní kúkú òjijì o. Ọba àlàáfíà lọ́lọ́run. Nọ́mbà 1 orí tọ́lọ́ máa ṣe fẹ́ dá láyé, ju ká kọ́lé lọ, ju ká lówó, ju ká ní gbogbo nǹkan ló ń lọ, àlàáfíà o. Mami Afọláṣadé Adésọyà, àlàáfíà ọ̀gá orí ni o. Àlàáfíà làá fi wówó. Àtàndá Aláwọ̀ Latif, àlàáfíà làá fi bá obìnrin sùn ní fi dọ́mọ o. Àlàáfíà làá fi sọ pé mo fẹ́ lọ Mọ́kà o. Àlàáfíà làá fi apply fún físà lóyìnbó, mo fẹ́ lọ lóyìnbó, mo fẹ́ lọ struggle o. Gbogbo wa tá ń bẹ lórí ètò yìí, àtèmi àtẹbí mi àtiwọ́ àtẹbí rẹ, Olúwa jọ̀ọ́ ọba àlàáfíà ni ẹ o, ránṣẹ́ àlàáfíà sínú ẹbí ẹnìkọ̀ọ̀kan wa o. Ẹdùn Suleiman. Bẹ́ẹ̀ ni Adésọlá Àkàndé Fawaz, ìtàlẹ̀ tálàfíà bá wà lẹ́dá ò rántí pé mo fẹ́, èmi náà fẹ́ ṣọ́ọ̀gù, mo fẹ́ wówó lọ. Bẹ́ẹ̀ dábàá lálàáfíà ní ó rántí gbogbo yẹn. Bẹ́ẹ̀ dábàá lálàáfíà ní ó rántí pé jẹ́ kémi náà tiẹ̀ wá kọ́lé kí n wá ra lẹ̀, kémi náà tiẹ̀ wá ṣe nǹkan kan. Olúfúnkẹ́ Alákìjà, Orí alákọ̀ọ́kọ́ tó lágbára jù láyé oníkẹ́dá ní àlàáfíà. Orí ẹlẹ́ẹ̀kejì táwọn èèyàn kà kún, àmì mi ò sọ fún ẹ láàárọ̀ yìí wípé bọ́lọ̀ bá ti ṣerú orí yẹn fún ẹ, ọpẹ́ ni kò máa dá, whether you are a Christian or you are a Muslim, ọpẹ́ ni kò máa dá fọ́lọ́run. Kí ni orí náà? Ó náà ni wàlífàrọ́ọ̀gù àwọn wàlífìrọ́ọ̀gù. Oníkẹ́dà ní freedom, kò lè jáde lásìkò tó wù ẹ́, kò lè wọlé lásìkò tó wù ẹ́, kò lè rìn bó ṣe fẹ́, kò lè rìn nílùú, kò lè rìn ládùúgbò, kò ní freedom. La ilaha illallah. Tí wọ́n tì ẹ́ mọ́lé. Aṣọ tí mo wọ̀ yìí nísìn, mo máa ń sábà sọ, tó bá tó time kan sì, máa bọ́ ọ́lẹ̀, máa wọṣọ mi tí n bá fẹ́ lọ program. Màá ní ó yá, jẹ́ kí n wọ agbádá. Ẹ jọ̀ọ́, ọmọ ìyá mi, ẹni tó ń bẹ lẹ́wọ̀n só lè change aṣọ? Ẹnìkan pè mí, ẹnìkan bá mi sọ̀rọ̀ níjó ní níjọ́ tá a gbé oúnjẹ lọ fáwọn prisoner ní correctional center. Ó lóun fẹ́ ṣe birthday ní May 31st. Ó lóun fẹ́ ṣe birthday ní May 31st tó kọjá yìí. Ẹ jọ̀ọ́, bá mi share ẹ̀ dáadáa. Ó lóun fẹ́ ṣe birthday ní May 31st tó kọjá yìí, pé kí n jọ̀ọ́, kí n fún un lówó. Òun fẹ́ fi ra oúnjẹ fún òun àti àwọn èèyàn òun. Àmọ́ owó tí mo fẹ́ fún òun yìí, kí n jọ kí n bá òun ṣàdúrà sí wípé birthday tóun fẹ́ ṣe yìí, ẹyọ kan yìí ni kó jẹ́ mọ́ láyé òun nínú ọgbà ẹ̀wọ̀n tóun wà yìí. Birthday ẹlẹ́ẹ̀kẹfà ló bá òun lọ́gbà ẹ̀wọ̀n yìí. Wọ́n á lè dúpẹ́ tiẹ̀ fọlọ́run. Ó mọ iye orí Ọlọ́run, ó ní freedom. Asehatu wal firag ní mẹ́ta, kí wọ́n lálàáfíà, kí wọ́n ní freedom, ìdẹ̀ra Olúwa ńlá méjì ni o. Ẹni tó ní freedom mọ iye orí o. Fàsìkò yìí bí Ọlọ́run ọba fíìmù àti ẹ, Olùwàjọ má ti wà mọ́lẹ̀ o. Ìtì kọ́lé o, ìtì ra mọ́tò o, ìtì ralẹ̀ o, ìtì ṣègbà, mi ò tí ṣàwó ẹ̀. Ọmọ ìyá mi, dúpẹ́ tiẹ̀ fọlọ́run, dúpẹ́ tiẹ̀ fọlọ́run. Ẹni tí ń bẹ lẹ́wọ̀n kò rántí pé òun ó kọ́lé fá, àní bí ó ṣe jáde ni ó máa wá. Ẹni tí ń bẹ lẹ́wọ̀n ò rántí olókùúta, ẹni tí ń bẹ lẹ́wọ̀n ò rántí pé òun mọ̀ lọ Mẹ́kà, àní bí òun ó ṣe ní total total freedom ló máa wá. Ìdí ẹ̀, gbogbo àwa tá a wà lórí ètò wa láàárọ̀ yìí, ẹ jẹ́ a dúpẹ́ fún ọba tí ń jí Ọlọ́run ọba, ọba tí ò ní kú láéláé. Ọba ṣèkánmákù òun lọ́lọ́run ọba wa yìí. Àtẹ̀mí àti ẹ, Olúwa jọ̀ọ́ má gbà láfíà lára wa o.
Àtẹ̀mí àti ẹ, Olúwa jọ̀ọ́, mọ́dé wa mọ́lẹ̀ o. Àwa bí Ọlọ́run Ọba alágbára fún gbogbo wa. Oore ńlá, oore má lè gbàgbé, Ọlọ́run kó jọ̀ọ́ kó ṣe fún wa o. À ń súnmọ́ ọdún, ọdún náà ń súnmọ́ wa. Má jò bá wa nínú ìbànújẹ́, má jò bá wa nínú ìdààmú, má jò bá wa, má jò bá wa nínú ẹkún. Alhaj Emir Ọ̀kanlọ́mọ, a kú oríire ọmọ lọ́tún lọ́sì, gbogbo alájèrè àwọn ọmọ wa náà. Àbí Ọlọ́wọ́n Ọba alágbára láàtàsán, gbogbo ẹni tó ń gbọ́ mi lẹ́ni o, má banújẹ́ mọ́ o. Watawakkal ala Allah, lọ gbé ara lé Ọlọ́wọ́n Ọba rẹ o. Látàsán, má banújẹ́ mọ́ o. Watawakkal ala Allah, gbé ara lé Ọlọ́run Ọba rẹ o. Ọlọ́run Ọba rẹ òun lọ́ba tó lè ṣe nǹkan o. Gbára lé oníyanjú ọ̀rọ̀ rẹ o. Gbogbo ẹni tó, gbogbo ìdílé tó wà lórí ètò wa lénìí, àfọlá títóbi Ọlọ́run àfi bẹ́ẹ̀. Gbogbo ẹni tó ń banújẹ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́, Olúwa jọ̀ọ́ bá wa ránṣẹ́ ìdùnnú sínú ilé ẹnì kọ̀ọ̀kan wa. Àbí Ọlọ́run Ọba alágbára jùlọ, ọba ológo jùlọ, Chairman Sebil Najat, kí ló dé àti ń pè látẹ̀kàn? Èmi náà rí bẹ́ẹ̀, yà á wà lórí program òtí a fẹ́ fáwọn èèyàn ní owó láàárọ̀ yìí kán pè wọlé. Ẹ̀yà send owó ń sìn yà. I trust you. Yà Ọlọ́run ló ṣe táyé Sebil Najat bẹ́ẹ̀, bàbá ti pè wọ́n lọ́wọ́ kan náà dáhùn. Ẹnìkan tiẹ̀ lóun fẹ́ fún wa ní ẹran, lóun fẹ́ fún wa lẹ́ran fún léyàká fáwọn èèyàn láti Aseta Farms láti Dubai. Ọlá Mẹ́ka tí mò ń lọ níná, but màá wá one way or the other láti lè ṣiṣẹ́ yẹn. Èmi kò fẹ́ máa, mi fẹ́ máa stress ara ìmọ̀, wàhálà tí mò ń ṣe ti pọ̀ jù. Ẹ rí i pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, once in a while ni mo máa ń wá sórí program because àlàáfíà lèèyàn fi ń ṣe nǹkan. Dókítà dẹ̀ ti wọ́nu wa. Wàhálà tá a ṣe tí mo tọ́lọ́ tí mo ṣe, yàrá Fọláṣadé Adésàyà, wàhálà tí mo ṣe ní Ramadan tó lọ yìí, ha, subhanallah, subhanallah, subhanallah. Kọ́lọ́n tó ní àlàáfíà kó jogún àlàáfíà fún gbogbo wa. The wàhálà is too much. La pretty la Funky, ọmọ mi alálùbáríkà, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀, o ṣeun ọjọ́, àdúrà rẹ̀ á gbà o. Ṣé ẹ̀dẹ̀ mọ̀ ní àbá tí ń dàgbà, èèyàn yógún jà ni. Àwa náà ti di grandpa báyìí nísìn. Àwa náà ti di grandpa báyìí nísìn. Kí ọ̀rọ̀ bá ṣe kí ni? Ah, aláyẹn pọ̀ gan fa. Ìyá mi Muslim Balógun, ìyá mi Muslim Balógun, ẹ̀rí pé ẹ̀kọ́ kan ni mo rán wá sórí program. Ìrẹ̀ kí n pẹ́ púpọ̀ lórí ètò mọ́. Àríyẹ à ń pè é lọ́rọ̀ ayé jẹ́ bọ́ọ̀n rí yàn mọ́ wọn á pẹ̀lú mi o. Iṣẹ́ Ramadan látún, iṣẹ́ Hajj látún fẹ́ bẹ̀rẹ̀ yìí. Kọ́lọ́wọ́n lọ́jọ́ ìní kó ṣàánú wa. Rukayat Ọlọ́nàdé, the latest grandpa. Àmì Ọlọ́wọ́ Ṣọlá lẹ́ni ní ọlá Ọláyínká. Ọmọ bíbí wọ́n pè mí lẹ́kítọ̀ kan ní Ṣàgámù láàárọ̀ yìí, bóyá wọ́n ló lọ́ọ́ bá mi ṣe gan, mi tí ì lè sọ, torí Ṣàgámù ni wọ́n wà.
Ọlọ́run ọlọ́jọ́ ìní aṣàánú wa, adúró tì wá. Èèyàn rí yàn níjọ́ tábíọ́lá ti kú, ẹjọ́ sáyé Nàìjíríà, òórùn torí ẹ̀ kò ràn, ṣẹlẹ̀ torí ẹ̀ kò ṣú ìyá ìmúsí Balógun níjọ́ tábíọ́lá ti kú, níjọ́ táwólọ́wọ̀ ti lọ sáà torí ẹ̀ àjẹun mọ́ àbá sùn, níjọ́ tó bàbá Sheikh Adam, bàbá Sheikh Kamal, bàbá Alágbàjìtá ti lọ, sáyé torí ẹ̀, ayé torí ẹ̀ kú? No, ayé ò lè torí ẹ̀ kú. Bí a bá lọ, ó lọ́nu. Ayé, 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 ayé tó ń sáyé lọ́nu. Àwọn èèyàn ò. Alájà Alimo Yusuf, ẹ ṣe jàre. Ayé kí ló ka ayé pẹ̀lú lágbájá kan kú, wọn ò mọ bá tí wọ́n lọ ní Lọ́lá Mustapha. Àmì Ọlọ́run Lánìdé Majid. Ẹ̀dá ni kó wá ṣe kíni, ìwọ ni kó yọ láìfọ ara ẹ lò. Wúrọ̀ mọ́kùlà Aisha alábárídé fàáyín rúmtù eriti ṣáfà rúmtù sábàl múntàṣá. Bẹ́ẹ̀ làfà onídùúrédì wí. Ọ̀rọ̀ àmọ́ òṣòro àsìkò tó wà yìí, máa yọ ayé ẹ lò wẹ́rẹ́wẹ́rẹ́ ni o. Tó bá tún lọ ń wá nǹkan tó lágbára, ah, lágbájá ló kọ́lé ló le tó tó báyìí o, Ọlọ́run o, yéé, ayé o, níjó lèmi ní orílẹ̀ yìí kọ́ o. BP rẹ̀ ń ga díẹ̀díẹ̀ nu, ó ń lọ́nu. BP ẹ ó ń ga díẹ̀díẹ̀ nu, ó ń lọ́nu. Jẹ́ ń sọ fún ẹ, ẹni tí ó kọ́lé ó kọ́, ẹni tí ò ní kọ́ ò ní kọ́, ẹni tí ó ra mọ́tò ó rà, ẹni tí ò ní rà ò ní rà. Bó bá lò ra mọ́tò, ìwọ nìkan kọ́ ló ní. Tó bá lò kọ́lé, ìwọ nìkan kan ló kọ́. Ó gbọ́ mi yé? Ó gbọ́ mi yé dáadáa? Àmì Ọlọ́run Alájà Alima Yusuf ìdí ẹ̀. Chairman Sebi Nàjà tí ló máa send owó, jẹ́ kí wọ́n bóyá ti send ẹ̀. Aha, ó tẹ̀ ti kọ́kọ́ send ẹ̀. Èló ló send yìí ná? Ó send 30,000. 30,000 yẹn, 5,000 fún èèyàn mélòó nìyẹn? Mo tó ń pe àwọn èèyàn náà, àwọn tí mò ń pè. Ẹnìkan send owó mọ́kà sí mi sìn, ṣé kí n ha tẹ́ni ẹ bá ẹnìkan send owó mọ́kà sí mi, ẹni yẹn wà lórí ètò, ó sì ń sọ balance owó mọ́kà rẹ̀, ṣé kí n ha owó ẹ, kí n fa fáwọn èèyàn? Hello, salamu alaikum, mo wà lórí program. Mo wà lórí program, mo wà lórí program. Naam. Ẹnìkan send balance owó mọ́kà ń sìn, ṣé kí n ha fáwọn èèyàn? Hey. Ẹ wo kò àfi nọ́mbà lẹ o. Ah, bàbá wa Alhaji Manjo láti Agbájé, bàbá Olùbáríkà Sẹ̀bíù Nàjà ti ń kí yín o, ẹ fún wa lówó láàárọ̀ yìí sá o, káha fáwọn èèyàn. Alájà àdá wọ́n máa ń ṣe dáadáa púpọ̀ lórí ètò. Gani Clinton Àyìnlá, ọmọ K1 the ultimate. Nọ́mbà tẹ̀rọ ẹ máa pè lórí fídíò ni, lórí fídíò WhatsApp tí má ti píkì ẹnìkan sí ẹ rí. Hey, alhamdulilayi, Ọlọ́run àdúpẹ́, Ọlọ́run àdúpẹ́ o. Mo fẹ́ pe àwọn èèyàn ni kó tó di pé màá bẹ̀rẹ̀ sí ní, kó tó di pé màá bẹ̀rẹ̀ sí ní gba kọ́ọ̀lù wọlé. Aleykum salam, chairman Sabiu Najasi ní gbogbo Abuja mọ́ Port Harcourt mọ́ gbogbo ilẹ̀ Ibo Haúsá lọ́hùn. Aleykum salam, ààrẹ, a wà lórí program. A fẹ́ fáwọn èèyàn ní owó láàárọ̀ yìí, bó ṣe 5,000 káwọn èèyàn pè wọlé, èló lẹ máa fún wa?
Àwọn èèyàn ń gbọ́ wọn yín báyìí o.
Ẹ fẹ́ pé òkè ẹ wà lórí program.
A wà lórí program báyìí, àwa fẹ́ máa fáwọn èèyàn lówó, àwọn èèyàn máa.
Máa send 50,000 sí.
50,000. Ẹ bá ń gbọ́ lọ́run tóbi. Ẹ̀yin tẹ́ wà lórí program, ẹ̀yin náà ẹ join wa, ẹ join wa, ẹ ní máa padà sí aburú.
Máa jọ àmì máa jọ yìí ni.
Ààrẹ nìyẹn. Odidi maka kan náà fún wa lọ́dún yìí. Ìyá wa Alhaja Halima Yusuf, wọ́n ní ká pin account number. Ààrẹ ló máa send 50,000, ó di 80,000. A máa bá àwọn èèyàn náà ni. Àdúgbò fọlọ́wọn ọba. Gbogbo wa náà, Ọlọ́run ṣe wá lólówó, ṣe wá lọ́lọ́lá. Alifulani olówó àmọ́ mu àwọn èèyàn. 075440558. Tó bá di next year, Tinubu tó ra 30 minutes lórí Sabilu Najat nínú àwẹ̀ yìí, tó ra 30 minutes ní Ramadan tó lọ yìí, tọ́lọ́n bá tó wá kọ kádàrá, tó bá tún wá wọlé, à kò tó bẹ́ẹ̀, yóò máa gbé owó ńláńlá kalẹ̀ fáwọn èèyàn ni. Yes, á pariwo rẹ̀ fún gbogbo ayé ni pé tó a máa ṣàdúrà fún yín lórí Sabilu Najat nínú àwẹ̀ pé ẹ ra 30 minutes, ẹ máa ṣàánú àwọn èèyàn. Aláàánú sí làwọn náà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Adúpẹ́ fọlọ́run, aláàánú ni wọ́n. Aláàánú tí wọ́n ń ṣàánú àwọn èèyàn tó gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn dìde. Ẹni a bá jẹ làwa mọ̀ lóore o. Torí oore la, torí ìrègùn la fi ṣoore o, torí ìrègùn la fi ń ṣe oore. Yusuf Garba, credit Alfulany Sabilu Najat concept. Okay, mo ti send, mo ti pin account number. Alhaji Halima Yusuf, mo ti pin account number o, mo ti pin account number o. Tó ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí ní gbé call àwọn èèyàn. Ìbéèrè tí ò lé ní a máa béèrè o. Ààrẹ Galib, wọ́n ti wọ lé sórí ètò báyìí. Odidi Maka kan náà fún wa lọ́dún yìí fún yàn. Kódà ọlọ́pàá lẹni tó jẹ Mẹ́ka yẹn, ọmọ ló jẹ́ wá fún bàbá rẹ̀ ọlọ́pàá. Àjọ ń lọ láàárọ̀ yìí ni, àjọ ń lọ Mẹ́ka lọ́dún yìí ni, inshallah. Tó a máa gbé call àwọn èèyàn báyìí. Bisimilahi rahman rahim. Ẹ lọ send request níbi fídíò yẹn, ẹ lọ send request níbi fídíò yẹn. Connection fail. Ẹ rí níbi wájú fọ́ tẹ fi ń wo program báyìí. Nọ́mbà kọ́ lẹ máa pè, àfi nọ́mbà lẹ̀. Fídíò call báyìí ni, kò kí n ṣe lórí Messenger o, orí Messenger kọ́ o. Tẹ bá ti send request, àwa ó á di yín bí báyìí. Ẹni bá ti send request, a máa add wọn bí. Ẹ rí kinní kan bí aago báyìí ń bẹ báyìí. Àwọn èèyàn ń jára wọn ni o, àwọn èèyàn ń jára wọn ni o. Àwọn èèyàn ń jára wọn ni o. Ah. Àwọn èèyàn ti send request rẹpẹtẹ, but tá bá ti hàn àdìẹ báyìí, wọ́n ń jára wọn ni. Ya zal jalali wal ikram. Ǹdẹ̀ fẹ́ fi phone number lẹ̀, tó bá fi phone number lẹ̀, ẹ lè rí nọ́mbà yẹn pè wọlé torí mo ti block ẹ̀ láti inú àwẹ̀. Ẹ má padà di yín, ó dẹ́yìn léyà kí n tó ṣí nọ́mbà yẹn lẹ̀. Ẹ kàn máa pè, yóò kàn máa busy ni. Ọ̀dà, ẹ jẹ́ kí n fi WhatsApp nọ́mbà lẹ̀. Ó yá, ẹ jẹ́ kí n fi WhatsApp nọ́mbà lẹ̀. WhatsApp only ni o, WhatsApp only ni o. Bẹ́ẹ̀ bá pe normal call ẹ̀, kò ní wọlé o. WhatsApp only ni o. 08033512189, WhatsApp only. 08033512189, WhatsApp only ni o. Bá ti lọ pè sórí normal call, kò ní wọlé nọ́mbà bí ó di ẹ̀yìn léyà abádé láti má kàkí tó ṣí nọ́mbà yẹn lẹ̀.
Wọ́n fẹ́ fi call pa daddy wọn. Ah, ẹ má pa grandpa o. Ó sùn báyìí, call, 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 call. Wọ́n yẹ kó ló wà rẹ padà máa gbá call àwọn àlìjẹ̀nú gan. 08033512189, WhatsApp only, 08033512189, 08033512189. Mímọ́ làgbà, à ń try láti WhatsApp call ní o, kò kí n ṣe WhatsApp video call o, WhatsApp call. Video call o, video call o, video call o. Normal call ni ẹ pè, ẹ má pè video WhatsApp yẹn o. Normal call. Ẹ má pè video WhatsApp yẹn o, normal call. Good. Hello.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Aleykum salam warahmatullahi wabarakatuh. Ta ló ń bá wa sọ̀rọ̀?
Alájà Fọláṣadé ló sọ̀rọ̀.
Láti bo?
Láti Ọ̀yọ́.
Láti Ọ̀yọ́, Alhaja Fọláṣadé láti Ọ̀yọ́.
Bẹ́ẹ̀ sà.
Bisimilahi rahman rahim. Bisimilahi rahman rahim. Kí ni túmọ̀ ẹ̀?
A bẹ̀rẹ̀ pẹ̀lú orúkọ Ọlọ́run ọba, ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run.
Ẹ̀yin mélòó lẹ bẹ̀rẹ̀?
Mo bẹ̀rẹ̀ pẹ̀lú orúkọ Ọlọ́run ọba.
Ah, ẹ bẹ̀rẹ̀.
Ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run.
Ah, ẹ bẹ̀rẹ̀ kọ́ o, kò sí tí ń jẹ́ ẹ bẹ̀rẹ̀ o. Pẹ̀lú orúkọ Ọlọ́run, pẹ̀lú orúkọ Ọlọ́run, pẹ̀lú orúkọ Ọlọ́run.
Orúkọ Ọlọ́run.
Ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run.
Ọba àṣàkẹ́ ọ̀run.
Kò kí n sì pé ẹ bẹ̀rẹ̀ tó. Ìbéèrè mi rèé.
Yes, sir.
Asbunallahu wa ni'mal wakil wa ni'mal maula wa ni'man nasir. Ta lẹni tó kọ́kọ́ sọ? Ta ló kọ́kọ́ sọ láyé?
Hasbunallahu wa ni'mal wakil, wa ni'mal mawla wa ni'man nasir.
Ta ló kọ́kọ́ sọ láyé?
Ànábì Muhammad sallallahu alaihi wasallam.
Anabuwa Muhammad sallallahu alayhi wa sallam ló kọ́kọ́ sọ. Ẹ ti ṣí o, Anabi Muhammad kọ́ ló kọ́kọ́ sọ o. Salamu alaykum. Anabi Muhammad kọ́ ló kọ́kọ́ sọ o. 08033512189. Hello.
Hello, sáwọn aṣọ àtúnlẹ̀.
Aleykum salam. Ta ló ń bá wa sọ̀rọ̀?
Latifa láti Mòwe sà.
Latifa láti Mòwe.
Bẹ́ẹ̀ni sà.
La ilaha illa anta subhanaka inni kuntu mina zalimin. Anabi wo ló kọ́kọ́ wí?
La ilaha illa anta inni kuntu minas zalimin.
La ilaha illa anta subhanaka inni kuntu mina zalimin. Anabi wo ló kọ́kọ́ wí?
Ànábì Muhammad.
Anabi wa Muhammad, ẹ sọ pé sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ẹ ṣí mà, ẹ ṣí, ẹ ṣí, ẹ ṣí. Hey! Ya zal jalali wal ikram. Ah, very simple question. Kí ló dé? Hello.
Salamu alaikum sir.
Aleykum salam wa rahma. Ta ló ń bá wa sọ̀rọ̀?
Abdulhakeem ni láti First Headquarter Abuja sir.
First headquarter.
L'Abuja sir.
Abuja, ọ̀gá ọlọ́pàá.
Naam sir, adúpẹ́ o.
Ẹ̀yin ọ̀gá ọlọ́pàá.
Wọlé láàárọ̀ ìṣá.
Ẹ̀yin ọ̀gá ọlọ́pàá.
Àti try try láti inú àwẹ̀. Nọ́mbà yín ò wọlé.
Ẹ ti wá wọlé báyìí o. Tó Abdulhakeem.
Naam sir.
Hasbunallah wa ni'mal wakil wa ni'mal mawla wa ni'man nasir. Ta ló kọ́kọ́ wí?
Hasbunallah wa ni'mal wakil wa ni'mal wa ni'man nasir. Ah, ìbéèrè ilé ó Sakọ o.
Very, very, very simple question ni, ọ̀gá ọlọ́pàá. Very bíbọn ṣe easy lọ́wọ́ rẹ, bẹ́ẹ̀ náà ni ìbéèrè lẹ́yìn náà easy.
Hasbunallahu wa ni'mal wakil. Anabi Ibrahim.
Anabi wa Ibrahim aleyhi salatu wa salam, gbọ́dọ̀ tó bí fúnra rẹ̀.
Allahu akbar.
Ẹ̀ẹ́.
Allahu akbar.
Ya Muslim Abalógun, ẹ má jẹ́ ń bá yín jà pẹ̀lú ń tẹ́ kọ́ wọn tó. Ẹ gbọ́ lọ́n tóbi fúnra yín. Kí wàá ní túmọ̀ hasbunallahu wa ni'mal wakil?
Allahu akbar.
Kí ni túmọ̀ ẹ̀? Ìbéèrè ẹ̀yọ̀ kan tẹ́ fi gba ẹ̀bùn nìyẹn o. Ẹ ti gba ẹ̀, ó wá kù bí ẹ̀. Anabi Ibrahim ló kọ́kọ́ wí. Kí wàá ní túmọ̀ hasbunallahu wa ni'mal wakil wa ni'mal mawla wa ni'man nasir? Kí ni túmọ̀ ẹ̀?
Hasbunallahu wa ni'mal wakil. Kí Ọlọ́run kó ṣọ́ wa níbi aburú.
Aburú àwọn wo?
Kó sì
Aburú Boko Haram, aburú kidnapper?
Kó sì gbé wa lékè.
Lékè ìta ni? Ah.
Lékè àwa náà ni.
Ah, tẹ́ ẹ bá ti mọ̀ ẹ nígbẹ̀bùn o. Hasbunallahu wa ni'mal wakil. Ah, tẹ́ ẹ bá ti mọ̀ ẹ nígbẹ̀bùn o. 5,000. Ẹ máa gbọ́, ₦5,000 ló dúró fún question yẹn. Ẹ ti gba 2,500 ńbẹ̀. Yín tó máa fi complete 2,500, ó ní kẹ́ ẹ mọ̀ túmọ̀ ẹ̀.
Ah! Ó ti pẹ́ tá a ti gbé tíra lẹ̀ o. Ó ti pẹ́ tá a ti gbé tíra lẹ̀ o.
Oh my God.
Alẹ́kùn láta.
Bisimilahi rahman rahim.
Ó ti pẹ́ tá a ti gbé tíra lẹ̀ sà.
Ẹ send account number yẹn, máa gba 2,500. Kí yẹn máa jówó káàdì. Amina ya Allah. Ẹ ṣé. Allahu akbar. Ìbéèrè méjìlá béèrè lọ́wọ́ ẹ. Ẹyọ kan dúró fún 2,500, ẹlẹ́ẹ̀kejì náà dúró fún 2,500, ó jẹ́ 5,000. Tó bá gba méjèèjì, wàá gba 5,000. Tó bá gba ẹyọ kan, wàá gba two five. Ọ̀gá ọlọ́pàá ti gba two five fún sìn. Hello.
Salamu alaikum ya Sheikh.
Aleykum salam. Ta ló ń bá wa sọ̀rọ̀?
Salawu Biliami ní sọ̀rọ̀ látàjà.
Bunyamin Salahudeen láti Àjà.
Akramakallah.
Rabbi najini wàhálì mimma ya'malun. Kí ni túmọ̀ ẹ̀?
Ah, bàbá, mi ò mọ̀ o.
Rabbi najini wàhálì mimma ya'malun. Ẹ mọ̀ túmọ̀ ẹ̀?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ mọ̀ túmọ̀ ẹ̀ rárá. Ẹ ti kọ́ ṣe ẹyọ kan nu. Ẹlẹ́ẹ̀kejì ìbéèrè. La ilaha illa anta subhanaka inni kuntu mina zalimin. Kí ni túmọ̀ ẹ̀?
La ilaha illa anta.
Yes.
Kò sí ọba kankan lẹ́yìn Ọlọ́run. Subhanaka, mímọ́ fọ́lọ́run, inni kunta mina sọ́ọ̀lì.
Inni kuntu, inni kuntu.
Inni kuntu mina sọ́ọ̀lì mina. Ọba tí máa ń fi ẹ̀dá mọ̀nà.
Níbo?
Sí ojú ọ̀nà rẹ̀.
Ọ̀nà abo onífọ̀dẹ̀ mọ̀? Inni kuntu mina zalimin lọ́ba tí ń fẹ̀ dá mọ̀nà.
Ọba tí máa ń fi yàn mọ̀nà sọ́nà tọ̀tọ̀.
Kódà kò sí.
Tọ́yàn sọ́nà.
Kódà kò sí.
Inni kuntu mina sọ́ọ̀lì mina. Ọba tí máa ń tọ́yàn sọ́nà.
Kódà kò sí ìmọ̀nà, kò sí ìmọ̀nà kankan nu gbogbo tẹ̀ ń kà ọ́n. Inni kuntu mina zalimina. Kò sí ìmọ̀nà kankan nu gbogbo tẹ̀ ń kà ọ́n.
Tọ́.
Ẹ mọ̀.
Mo ti ń pè tipẹ́ lórí ètò.
La ilaha illa anta, ó yẹ máa tú lọ.
Kò sí ọba kankan lẹ́yìn Ọlọ́run.
Subhanaka.
Mímọ́ fún Ọlọ́run.
Inni kuntu mina zalimina.
Inni kuntu, ọba tó jẹ́ pé òun ní máa ń darí ẹ̀dá rẹ̀ sọ́nà.
Darí wo? Ẹ mọ ní tó yẹ kẹ́ fi kọ́ ni ọba tí ń darí afẹ́fẹ́. Ó yẹ wíbẹ̀.
Darí ayọ̀ ní síbi tí mo wà.
Ẹ̀hẹ́n. Ọba tí ń darí afẹ́fẹ́, àbí? Máa fún yín 2,500 àmúlòdò nìyí o. Ìtumọ̀ rẹ̀ ni pé inni kuntu mina zalimin. Kò sí ọba kan àfi Ọlọ́run, mímọ́ rẹ̀ Ọlọ́run.
Èmi tí mo ń sọ̀rọ̀ yìí o, mo wà nínú alábòsí. Inni kuntu mina zalimin, dájúdájú alábòsí ni mí. Anabi Yunusa ló wí. Ẹsẹ̀ dà card number yín, ẹ gba 2,500. Salamu alaykum.
Wa alaikum salam.
Hello. Sorry. Alhaji wa Ààrẹ Galib, wọ́n ti sẹ́ndí ₦50,000 wọn o. Ó ti wọlé báyìí o. Alhamdulillahi rabbil alamin. Wọ́n ti sẹ́ndí ₦50,000 o, ó ti wọlé o. Adúpẹ́ fọlọ́run. Ààrẹ chairman sẹ̀bí Nàìjíríà ti di gbogbo Àbújá, ọlọ́mọdé ó bàjẹ́ fún wọn láéláé, káṣírí wọn má tú, kọ́rọ̀ wọn má dàrú, kẹ́mi wọn gùn fún wa o. Hello.
Àwọn alaikum warahmatullah.
Aleykum salam wa rahmatulahi. Ta ló ń bá wa sọ̀rọ̀?
Ahmed Ọláyẹwájú ló ń sọ̀rọ̀ láti Ìbàdàn.
Ah, Ahmed Ọlánrewájú, olórúkọ mi nìyẹn. Ó yẹ kó falifulani parí ẹ̀ ni. Ahmed Ọlánrewájú láti ìlú Ìbàdàn. Ìbéèrè alákọ̀ọ́kọ́ rèé. Súrà wo ló kéré jù tó jẹ́ shortest súrà nínú Alukur'an?
Suratul Kawthar.
Súratul Kawthara. Ó yá, kà fún mi.
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر، فصل لربك وانحر، إن شانئك هو الأبتر.
Bọ́ọ̀lù ọ̀hún tóbi fúnra rẹ̀.
Allahu akbar.
O ti gba ìbéèrè ẹyọ kan, that is ₦2,500. Second question. Second question. Súrà wo nínú Alukur'an ni ò ní kaf nínú? Tí ò ní, kò ní lẹ́tà kẹf nínú.
Kò ní lẹ́tà kẹ́fù nínú.
Yes. Sọ pé iná àti iná nísìnyí, iná àti iná ká kẹfù nìyẹn.
Bẹ́ẹ̀ ni sà.
Súrà yẹn kò ní kaf nínú.
Ah. Yeah.
O mọ̀.
So, ah, mo mọ̀.
Very simple question ẹni o, ó dẹ̀ mọ̀ o.
Suratul Nasir.
Ìsájà, ó yá, kàkí ń gbọ́.
Bismillahir Rahmanir Rahim. Iza jaa nasrullahi wal fath. Wa ra'aita an-nasa yadkhuluna fi dinillahi afwajan. Fasabbih bihamdi rabbik.
Ká farabalẹ̀. Fasabbih bihamdi rabbika, kẹ́ẹ̀fù yẹn sọ pé kì í ṣe Suratu Nasiri nìyẹn.
Iza jaa nasrullahi wal fath.
Kẹ́ẹ̀fù ti wà ń bẹ́ẹ̀.
Now?
Kẹ́ẹ̀fù ti wà ń bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àyẹn kọ́, súrà yẹn kọ́.
Ah, Suratul Masad.
Kàákí ń gbọ́.
Tabbati yada abi lahabi wa tabba.
Ẹ́.
Ma agina alihu maluhu wa ma kasaba.
Ká yẹn kọ́, ká yẹn kọ́, wà má kásábà, kẹ́ẹ̀fù yẹn kọ́.
Subhanallah. Al-ilmu bahrun mutalatimu. Allah akbar.
Kẹ́ẹ̀fù yẹn kọ́.
Ó wà bẹ́ẹ̀ sà, ó wà bẹ́ẹ̀ sà.
Ìwọ náà tiri pé wà ń bẹ́ẹ̀. Try, try, mo fẹ́ fún ẹ, mo fẹ́ wù mí kí n fún ẹ. Try, try.
Okay sir, okay sir.
Aláyọ̀ kan wù mí bó ti ẹ̀ ń jẹ́ orúkọ mi lásán, wù mí kí n fún ẹ.
Alhamdulillah, alhamdulillah. Suratu.
Suratu Nas.
Naam.
Ó yá, kà.
Naam.
Ká.
Bismillahir Rahmanir Rahim. Ah. Suratul Nas.
Ah, mo ti try o, mo ti try o.
Naam.
Ṣé wọn náà ti kí mo ti try?
Wallahi.
Send account number ẹ, wàá gba 2,500.
Naam, Suratul Asr.
Suratul Asri, kàá kí n gbọ́.
Naam. Bismillahir Rahmanir Rahim. Wal asri. Innal insana lafi khusrin. Illa alladhina amanu wa amilu salihat wa tawassaw bil haqqi wa tawassaw bis sabr.
Gbọ́dọ̀ tó fi fúnra rẹ̀.
Allahu akbar.
Ẹ tó ti gbà á látẹ̀kan, ó ṣẹ̀ṣẹ̀ gbà á nìyẹn. You try, you try.
Allahu akbar.
Send account number ẹ. Suratul Asri, kò sí kẹ́ẹ̀fù ń bẹ̀. Send account number ẹ, wàá gba ₦5,000, inshallah.
Sorry.
Ẹ orí nọ́mbà yìí náà ni, orí nọ́mbà yìí ni, inshallah.
Jazakumullahu khairan.
Tó, alhamdulillahi rabbil alamin. Mo ń bọ̀ o, mo ń bọ̀ o. Àwọn èèyàn ń wọlé. Prince Ibrahim Tajudeen Ọláwálé, Wàsíù Adéyẹmí, gbogbo yín ni mò ń kí o. Ah, ẹ bá mi share program yìí dáadáa, ẹ jọ̀ọ́. Okay, hello, hello, hello.
Hello sir, hello sir, assalamu alaikum.
Alayhi salam, ta ni yẹn?
Isiaq Abdullahi ni láti Facebook, sir. Mo follow program yín, sir.
Láti ìlú wo?
Láti ìlú Ìwó.
Ìwó, ọmọ olódò ọba.
Bẹ́ẹ̀ni sir.
Ah, sorry, okay, Isahak.
Abdullahi Alanspa.
Kí ni ìtumọ̀ orúkọ ẹ?
Abdullahi, ẹrú Ọlọ́run, sir.
Ebi Isahak ló pè ń sìn.
Bẹ́ẹ̀, èmi gángan ni Abdullahi Ishaq.
Kí ni ìtumọ̀ Isahak?
Orúkọ daddy mi ni.
Kí ni ìtumọ̀ Isahak?
Ishaq, orúkọ ìkànnì àwọn ànábì Ọlọ́run.
Ẹ ó ní ìtumọ̀ náà, yóò sáà lè máa jẹ́ orúkọ kó má ní ìtumọ̀.
Ah, ìmọ̀ tí mi sir.
O mọ̀ túmọ̀ orúkọ daddy ẹ?
Bẹ́ẹ̀ni sir.
Tó, Bilal.
Naam.
Tó kọ́kọ́ pìrun.
Naam.
Ìlú wo ló kú sí?
Ó kú sí ìlú Abyssinia.
Abyssinia.
Bẹ́ẹ̀ni sir.
Ìyẹn ní Ethiopia.
Bẹ́ẹ̀ni sir.
Ibẹ̀ ni Bilal kú sí.
Bẹ́ẹ̀ni sir.
Òṣì o, o ti kọ́ sí number one question o. Number two question: ìgbà tá ànábì ń ṣe wáàsí fún àwọn èèyàn, afọ́jú kan bá wọlé. Ìgbà táfọ́jú yẹn wọlé,
Naam.
ànábì wá kọ́ ẹ̀yìn sáfọ́jú yẹn torí àwọn èèyàn tó ń bá sọ̀rọ̀ lọ́wọ́. Ọlọ́run wá sọ fún ànábì pé kò yẹ kó kọjú, kò yẹ kó kọ̀yìn sáfọ́jú yìí náà ọ̀hún. Abasa watawalla anja awolẹ̀ àmà, má kọ̀yìn sáfọ́jú yìí náà ọ̀hún. Ó lè ṣeé ṣe kó jásí pé máa gbọ́.
Tó pọ̀ tó báyìí sir.
Máa gbọ́, ó ní tí mo fẹ́ fàyọ, ó ní tí mo fẹ́ fàyọ ń bẹ̀.
Ok sir.
Anábì ni Ọlọ́ọ̀ni rẹ̀, ànábì ò bá má kọ̀yìn sáfọ́jú yìí, ó lè ṣeé ṣe kó jásí pé afọ́jú yìí gan yóò gba Ìsìláàmù ju àwọn tó kọjú sí yìí lọ. Kí lorúkọ afọ́jú yẹn?
Ah. Mi lọ lé ké tó báyìí sir.
Ah, Mùsùlùmí òdodo gbọ́dọ̀ mọ question yẹn.
Morúkọ ẹ̀.
Very simple question ni. Àwọn question tó bá ti wọnú history báyẹn, mùsùlùmí gbọ́dọ̀ mọ̀. Ó mọ̀.
Ayub Al-Ansari sir.
Kí ló wí?
Ayub Al-Ansari sir.
Abu Ayyub Al-Ansari. Ok, ẹ ṣí sá, ẹ ṣí, ẹ lọ wá túmọ̀ ẹ.
Very simple question là ń béèrè lọ́wọ́ yín, ẹ̀ mọ̀. Hello.
Assalamu alaikum.
Aleykum salam, ta ló ń bá wa sọ̀rọ̀?
Balikis Abdulsalam láti Kontagora, Niger State.
Láti Niger State.
Kontagora, bẹ́ẹ̀ ni sà.
Kontagora.
Bẹ́ẹ̀ ni sà.
Ọdún mélòó la Nábì fi mu ọyàn sallallahu alaihi wasallam ní igbá àyà ìyá ẹ̀ kó tó kú?
Ọdún 2.
Ọdún 2.
Bẹ́ẹ̀ ni.
Ọdún 2.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣúọ̀?
Ọdún 2.
Ṣe ẹ ṣúọ̀?
Bẹ́ẹ̀ ni.
Ọdún mélòó la Nábì wà tí ìyá rẹ̀ fi kú?
Ah, ọdún 6.
Ọdún 6.
Bẹ́ẹ̀ ni.
Ọdún mélòó ni Alimatu Sadiya fi fún lọ́yàn?
Mi mọ question yẹn o.
Ah, mo ju question yẹn lẹ̀ sí orí program. Ẹni tó bá mọ̀, tó bá kọ́kọ́ fastest finger, máa fún ní owó. Ọdún mélòó ni Anabi fi mu ọyàn ní igbá àyà ìyá ẹ̀? Ọdún mélòó la Anabi wà tí ẹ̀ fi kú? Ọdún mélòó ni Alimatu Sadiya fi fún lọ́yàn? Alájà.
Náà.
Second question.
No.
Ustaz Jamiu Adigun Amukin púpọ̀. Second question.
Yes, sir.
Anabi wa Adam.
Alayhi salatu wassalam.
Aleyhi salatu wa salam. Nínú ìtàn Islam, ẹ̀gbọ́n Anabi Adam ni baba ńlá gbogbo wa.
Bẹ́ẹ̀ni.
Ó wá ń bímọ, ó ń bíbejì, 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 ó ń bíbejì. Gbà tó máa wá bí last born.
It's working.
Hello? Ìyá, ó dẹ̀ ti lọ, ó dẹ̀ dùn mí ṣá. Hello?
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Aleykum salam wa rahmatulahi ta'ala wa barakatuhu.
Orúkọ mi ni Ọláńdé Abdulmajid.
Láti ìlú wo?
Láti ìlú Ẹdẹ.
Láti ìlú Ẹdẹ.
Láti ní ìpínlẹ̀ Ọ̀ṣun.
Ìpínlẹ̀ Ọ̀ṣun.
Bẹ́ẹ̀ ni sà.
So alhamdulilayi rabbil alamin.
Yes, sir.
Kí lorúkọ afọ́jú tá ànábì kọ̀yìn sí níjọ́ tó ń ṣe wáàsí fáwọn èèyàn?
Ah! Mo pa kaṣọ o.
Kò pàkàṣọ, ẹ mọ̀, ẹ fọkàn sí ni.
Ah! Mo pa kaṣọ aláàjì o.
Aláì kò pàkàṣọ, very simple question ni, ẹ mọ̀ ni, ẹ mọ̀, ẹ kàn fọkàn sí ni.
Mo kà fọ́jú.
Yes.
Ah!
Ok, kí lorúkọ last born anabi Adam?
Anabi Adam alayhi salam.
Ẹ kí lorúkọ last born ẹ tó ń bí, tó bí, ó dá bí lọ́kùnrin ẹyọ kan? Gbogbo ọmọ tó bí láyé, ìbejì, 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 ó wá bí ọkùnrin last born, kí lorúkọ ẹ?
Ah! Anabi Adam.
Òun náà tó pakasọ.
Ah!
Ẹ máa gbà mí kẹ ẹ, ṣé lẹ́yìn náà tó pakasọ ni?
Ah! Aláàjì. Ah! Mi ò mọ̀ yẹn náà sá o.
Ó wá sú mi báyìí o. Kí wàá lẹ wá mọ̀ báyìí? Gbogbo ohun tá a béèrè lẹ mọ̀ yìí, kí wàá lẹ mọ̀ báyìí torí Ọlọ́run? Ẹ ok. Hello.
Hello, salaam alaikum.
Aleykum salam, ta ló ń bá wa sọ̀rọ̀?
Ah, Abdulgafar Saheed ni o.
Láti ìlú wo?
Láti Enugu.
Ah, Enugu lọ́hùn lọ́hùn. Ẹ gbọ́, kí lorúkọ afọ́jú tí ànábì ń ṣe wá sí tó?
Tó dé tá àyà torí ẹ̀ sọ̀kalẹ̀.
Àbá ẹbí ò lọ́lé kí òyìn sàfà bóun ṣe mọ̀ yín o. Ẹ bá wọn àwọn àyà kéékèèké kan bíi kúlọ̀ aláìní àti iná. À yín pọ̀. Ẹ dákun pé Ọlọ́run. Sẹ́ẹ̀rí, ó ti pẹ́ mo ti fẹ́ wọlé, àmọ́ Ọlọ́run kádàrá òní ìníjọ́ àkọ́kọ́ tí ń wọlé. Ẹ ṣàánú èmi náà kí n bìsà ẹ kí n débẹ̀ ẹ ṣe gbé àbúrò mi wọ́n débẹ̀ nínú Ramadan. Ẹ dákun tó Ọlọ́run.
Bọ́nà ibi béèrè náà lábẹ́rẹ́ lọ́wọ́ yìí ní ìsìlẹ̀ sọ pé ẹ̀ mọ̀ yíwẹ̀ yìí sáfà kí wàá lẹ mọ̀.
Mo mọ náà ti ná, mo mọ fatia, àwọn tí fi ń kírun mọ́ra wọn máa ń bá wọn.
Ọ̀dọ̀ bí kírun báwọn báwọn nìkan lẹ mọ̀.
Bẹ́ẹ̀ ni sá.
Ó yá, ẹ ka sọ̀látù Ibrahimiyya fún mi.
Allahumma salli ala Muhammad wa ala ali Muhammad kama sallaita ala Ibrahima wa ala ali Ibrahima fil alamina innaka hamidum majid. Allahumma barik ala Muhammad wa ala ali Muhammad kama barakta ala Ibrahim wa ala ali Ibrahima fil alamina innaka hamidum majid.
Ẹ dẹ̀ sọ pé ẹ mọ̀ kéwú, eléyìí tẹ wá mọ̀ èyí ńkọ́?
Àwọn kọ́ wa ní máàsì wa láwọn afá wa nínú àwẹ̀ náà ni ẹ ń kọ́ wa ní gbogbo ẹ̀ báwọn àti ń tẹ́tí sí torí ọjọ́ òní báyìí náà ni.
Bisimilahi rahman rahim.
Ọlọ́run.
Wàtíìnì wa zaitun.
Ha! Wàtíní, wàtíní, wàtíní. Bisimilahi rahman rahim. Wàtíní wàzàyí.
Ha. Mi ò gbọ́ yín mọ́ o, mi ò gbọ́ yín mọ́ o. Ha. Ẹ padà, ẹ padà, ẹ tún bẹ̀rẹ̀ wàtíìnì wa zaitun torí mi ò gbọ́ yín mọ́ rárá.
Sá.
Wàtíìnì wa zaitun, ẹ tún kà fún mi. Ó yẹ.
وهذا البلد الأمين لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون وما يكذبك بعد بالدين أليس الله بأحكم الحاكمين.
Bala wa nahnu ala dhalika mina shahidin. Ẹ̀dẹ̀ wá tíráyò o, ẹ gbọ́ lọ́n tóbi fúnra yín.
Allahu akbar.
Ẹ sẹ́ ìdáka nọ́mbà yín, ẹ gba ₦5,000.
Ah, ẹ ṣeun, ẹ ṣeun.
Alhamdulillah. Hey. Yeah, 08033512189. Hello. Hello.
Salaam alaikum, sir.
Aleykum salam. Ta ló ń bá wa sọ̀rọ̀?
Salaam alaikum, sir.
Aleykum salam. Aleykum salam. Ta ló ń bá wa sọ̀rọ̀? Hello, is this? Hello? Ta ni ẹ? No, ẹ má pè mí lórí normal call náà, ẹ pè mí lórí WhatsApp. Má pè mí lórí normal call. Call me on WhatsApp. Hello?
Salaam alaikum, sir.
Aleykum salam. Ta ló ń bá wa sọ̀rọ̀?
Bashiro.
Ẹ́?
Bashiro from Ọ̀yọ́.
Bashiro.
Bẹ́ẹ̀ni, sir.
Bashiro àbí Basira? Kí ni túmọ̀ orúkọ yín? Kí ni túmọ̀ orúkọ yín? Bashiro.
Glad.
Ẹ́?
Glad tidings.
Glad tidings.
Glad tidings. Tó láti ìlú Ọ̀yọ́.
Bẹ́ẹ̀ni sà.
Bisimilahi rahman rahim. Al ataka hadithul gashiya. Oya. Oya.
Mi mọ̀ sà.
Kílẹ̀ wí?
Mi ò mọ̀ sà.
Kílẹ̀ mọ̀?
Ìsájà.
Ìzájà nìkan lẹ mọ̀. Bisimilahi rahman rahim. Ikra bismi rabbika alladhi khalaqa.
Ikra.
Ẹ wà débi ẹ máa sọ fáwa iná àtẹnà lẹ́mọ́ o, ìzájà lẹ́mọ́ o, kíníkan lẹ́mọ́ o. Síbẹ̀ náà so bẹ́ẹ̀ náà lèmi wà máa béèrè iná àtẹnà ìzájà lọ́wọ́ yín. Hello.
Hello, salaam alaikum.
Aleykum salam. Ta ló ń bá wa Ta ló ń bá wa sọ̀rọ̀?
Salaam alaikum. Mo wọlé, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀, ta ló ń bá wa sọ̀rọ̀?
Ẹ káàárọ̀ sà. Láti Enugu ni sà.
Ta ni?
Fati Olúṣọlá sà. Olúṣọlá Fati sà.
Fatiu Olúṣọlá láti Enugu.
Bẹ́ẹ̀ ni sà.
Bisimilahi rahman rahim. Salamun kaulan min rabbi rahim. Kí ni túmọ̀ ẹ̀?
Salamun qawl. Salamun qawlan min rabbi rahim.
Salamun kaul.
Mo mi ò mo lọ́lé kí o bọ̀ kò ń ṣe bíi báyẹn. Salamun, ìkẹ́ Ọlọ́run. Ká sọ pé ní ọ̀rọ̀ tó ní àlàáfíà, ọ̀rọ̀ tó ní àlàáfíà. Salamun qawlan min rabbi rahim sà. Salamun qawlan, ọ̀rọ̀ tó lálàáfíà láti ọ̀dọ̀ Ọlọ́run ọba mi.
Ọ̀rọ̀ tó ní àlàáfíà.
Ọ̀rọ̀ tó ní peace látọ̀dọ̀ Ọlọ́run. Hello sir.
Mo wà pẹ̀lú yín.
Ọ̀rọ̀ peace, ọ̀rọ̀ tó ní sàlámù, ọ̀rọ̀ tó ní àlàáfíà, like coming from the God. Peace coming from the God, from Allah subhanahu wa ta'ala.
Wáyé tí kéwú wá sọ yín di, kéwú wá sọ yín di kíní báyìí? Ẹ wá ń fa lọ wájú, ẹ ń fa lẹ́yìn.
Púpọ̀ ní ẹ̀ English translation ni mo fi try láti get àwọn ìtumọ̀ kékeré.
La hawla wala quwwata.
Quran sir.
La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Kí ni túmọ̀ ẹ̀?
La hawla wala quwwata. Kí n ṣe mo lè sọ ní English?
Ẹ sọ.
La hawla wala quwwata illa billah. There is no power that is above the power of Almighty Allah. There is no power anywhere except the power of Almighty Allah subhanahu wa ta'ala.
Ọmọ ìlú wo ni yín?
I'm from Osun State, sir.
Ọmọ Ọ̀ṣun ni yín?
Bẹ́ẹ̀ ni sir.
Ó yẹ túmọ̀
Mo ò gbé lọ́sùn.
Ẹ tú la hawla wala quwwata yẹn ní Yorùbá.
La hawla wala quwwata. Kò sí agbára kan tí ó tó agbára Ọlọ́run ọba. Kò sí agbára kan àyàfi agbára Ọlọ́run ọba tó
Kí ni túmọ̀ la hawla? Kí ni túmọ̀ la hawla? Hawla yẹn, kí ni túmọ̀ yẹn?
La hawla, kò sí agbára kankan, kò sí agbára kankan tí Kò sí
Nìkan. Ẹni sùúrù. Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù.
Nǹkan bíi ète, something like deceit. Kò sí ète kan tí ó lágbára ju wa tó lágbára jù, like something like deceit. There is no deceit that
Yorùbá ló wá le fún yín láti sọ báyìí. La hawla.
Osun State ni sir. I am brought up in Lagos, so mo gbọ́ Yorùbá, but.
You are brought up in Lagos. I was born and brought up in Lagos too. I was born and brought up in Lagos too. La haula.
Kò sí ète kankan, wàlá quwwata, kò sí agbára kankan, illa billahi al-aliyyil azim, tó tó agbára Ọlọ́run. Ṣó ti yé?
Tó tó Ọlọ́run, bẹ́ẹ̀ ni sà.
Ok, salamu kọ́lá mi rabbi rahim, ìtumọ̀ rẹ̀ náà ni pé àlàáfíà, ọ̀rọ̀ àlàáfíà látọ̀dọ̀ Ọlọ́run Ọba. Ẹ send account number yín, ẹ gba ₦5,000.
Allahu akbar. Jazakumullahu khairan.
Alabi Isaac Ọláwálé, wọ́n ti send ₦20,000 sí wa. Àdúpẹ́ fọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ ń jẹ owó yẹn, ẹ send account number yín o, kẹ́ ẹ lè gbowó yín o. Prógámù yìí gan. Àìtún máa ṣe, a máa continue tó bá dé ìrọ̀lẹ́. Jẹ́ kí n gbé àwọn calls sí i. Ó yá, ó yá, ó yá, ó yá, ẹ pè wọlé, ẹ pè wọlé. Hello, salamu alaikum.
Wa alaikum salam.
Ta ló ń bá wa sọ̀rọ̀?
Sáídà Ṣíṣù láti Èbúté Mẹ́ta.
Kílẹ̀ pé?
Sáídà Ṣíṣù láti Èbúté Mẹ́ta.
Láti Èbúté Mẹ́ta. Ok. Alhamdulillahi Rabbil Alamin. Ẹ bá mi ka Kuliya ayyuhal kafirun.
A'udhu billahi minash shaitani rajim. Bismillah. Qul ya ayyuhal kafirun. La a'budu ma ta'budun. Wala antum abiduna ma a'budu. Wala antum abiduna ma a'budu.
No, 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 no. No, ẹ tún kà.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim.
Ó yá.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Qul ya ayyuhal kafirun. Súrà sà.
Kuliya ayyuhal kafirun náà ni ẹ kà. Kuliya ayyuhal kafirun náà ni kẹ́ kà.
Qul ya ayyuhal kafirun. La a'budu ma ta'budun. Wala antum abiduna ma a'budu. Wala antum abiduna ma a'budu.
La, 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 la. No, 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 no. Mistake ti wà ń bẹ̀.
Ah, this is sister.
Mistake wà.
A'udhu billahi minash shaitani rajim. Qul ya ayyuhal kafirun. La a'budu ma ta'budun. Wala antum abiduna ma a'budu. Wala ana abidu ma a'budu. Abalitun.
Ẹ ẹ ẹ.
Wala Ma abalitun.
Wàlá ana abidun ma abaditun. Okay.
Yẹ́lá. Wala antum abiduna ma a'budu. Lakum dinukum waliyadin.
Lakum dinukum waliya din. Ẹ try ni, but ẹ try láti tún mọ̀ dáadáa o. Ṣó ti yé? Ẹ tún try láti mọ̀ dáadáa o. Ó yẹ ká àtáyá fún mi. Ẹ kà táyá fún mi.
Atahiyatu lillahi, azakiyatu lillahi, atayibatu salawatu lillahi, assalamu alayka ayyuhan nabiyyu wa rahmatullahi wa barakatuhu, assalamu alayna wa ala ibadillahi salihin.
Ẹ gbọ́ lọ́n tóbi fúnra yín.
Allahu akbar.
Ẹ send account number yín, ẹ gba ₦5,000.
Allahu akbar. Jazakumullahu khairan.
Àmín ya Allah, àmín ya Allah, àmín. Tó, alhamdulillahi rabbil alamin. Hello.
Assalamu alaikum.
Aleykum salam.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ o. Ta ló ń bá wa sọ̀rọ̀?
Jamil ní láti Mina.
Star Jamiu Adigun, ẹ ṣé, mo dúpẹ́ gan jàre. Naam, Jamil.
Ní láti Mina, Jamil.
Láti Mina.
Bẹ́ẹ̀ ni sà.
Ok.
Ọdún kan wà tó ń pè ní Amul Huzni. Ọdún mélòó la Nábì wa sallallahu alaihi wasallam ní Khadija fi kú?
Amul Huzni.
No.
Ọdún ìbànújẹ́.
No. Alọ́dún mélòó la Nábì wa Khadija fi kú? How many years la Nábì tí Khadija fi kú?
Ẹlẹ́sà.
How many years la Nábì wa tí Khadija fi kú?
Ànábì wà ní ọmọ 47 years.
47 years old. Ó ṣì ó ti kọ́ ṣe alákọ̀ọ́kọ́ nìyẹn o. Ẹlẹ́ẹ̀kejì nínú question mi.
Yes, sir.
Ta lẹni tí ó tún fọ ànábì pa ànábì kú?
Abubakar ni.
Gbé fẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ tó ń sọ fún ẹ yẹn.
No, wàláhì wọ́n sọ fún mi.
Subhanallah, subhanallah, ó dẹ̀ tó Ah, auzubillahi minash Shaitan rajim.
Wallahi.
Ah, ha, ha.
Wọ́n béèrè ní wọn à.
No, wàláhì tó bú, wàláhì tó bú yẹn o. No. Ṣé o mọ̀ pé fóònù mi bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn, fóònù mi ti gbé wá náà, ó dẹ̀ ń purọ́. Gbé fẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́.
Hello.
Wọ́n kọ́ ló dárúkọ Abubakar ń sìn? Ṣé bí wọ́n ló dárúkọ Abubakar ń sìn?
Rárá.
Subhanallah, ẹ máa lọ. Ah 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 ah, ó dẹ̀ bú wàláì lórí irọ́, wàláì, ó dẹ̀ bú wàláì lórí irọ́. No, ó fọ́nbù. Hello. Dẹ̀ bú wàláì lórí irọ́. No. Olórí tèmi tó pé Àbíkẹ́ ṣe, mo dúpẹ́ gan jàre. Ustaz Jamiu Adégúnwà, mo dúpẹ́ ṣe. Ó dẹ̀ ń bú wàláì lórí irọ́, nǹkan tá a gbọ́ tó dẹ̀ ń bú wàláì lórí irọ́. Masha Allah. Gbogbo ẹ̀yin tí a fẹ́ fún lówó, ẹ send account number yín o. Iye tó dẹ̀ fẹ́ gbà kọ́ sí o. Iye tó fẹ́ gbà kọ́ sí o. Iye tó fẹ́ gbà kó kọ́ sí o. Tó bá dìrọ̀lẹ́, á continue ẹ o. Á lè owó tó kù o. Online question. Ìyá Muslim Balógun. Online question, jẹ́ kí n béèrè online question. Ẹ tó bá kọ́kọ́ type ẹ̀. Question yẹn rèé o, ṣé ti ready? Prince Oye Olúwaṣèyí, ẹ ṣé. Online question. Anabi Musa aleyhi salatu wa salam, kí lórúkọ bàbá ẹ̀? Question tí wọ́n béèrè náà nìyẹn. Kí lórúkọ bàbá Anabi Musa? Moses, kí lórúkọ bàbá ẹ̀? Mo ń dúró o. Ẹnìkan ní Harun, ó ṣì o. Ẹnìkan ní Abubakar, ó ṣì o. Ẹnìkan ní no father, ó ṣì o. No father, ó ṣì o. Gbogbo ẹni tẹ́ ní no father yẹn, Musa ò ní bàbá. Abubakar, Zakariya, ó ṣì o. Gbogbo ẹni tẹ́ nǹkan yẹn, Harun, ẹ ṣì o.
No father Yakub, ẹ ṣí o. Gbogbo ẹ̀yin tẹ́ ń kọ́ yẹn, ẹ ṣí o. Zakariya, ẹ ṣí o. Abubakar, ẹ ṣí o. Imran Ìjìlọlá ọmọ Kire presenter, ìwọ ló gbà o. Ìjìlọlá, send account number ẹ, wàá gba 2,500. Ìjìlọlá, ìwọ ló gbà o. Ìjìlọlá ọmọ Ìkirè presenter, ìwọ ló gbà á. Ìjìlọlá ló gbà o. Imran ni o. Majid ó ní asúlé súlé. Ìjìlọlá ọmọ Ìkirè presenter, ìwọ ló gbà á, wàá gba 2,500. Ìjìlọlá ló gbà á o. Send account number ẹ sí 08033512189, 08033512189. Send account number ẹ síbẹ̀ o. Ẹ ṣe àdúpẹ́ lọ́wọ́ yín. Tó bá di 5 o'clock nírọ̀lẹ́, ẹ pàdé wa ká continue padà. Mo ti sọ fún yín pé mi ò ní máa sọ̀rọ̀ ju bóyá bí one hour lọ. Ó dẹ̀ ti kọjá one hour ń sìn. 5 o'clock nírọ̀lẹ́, ẹ já pàdé padà. Salamu alaykum wa rahmat. Ẹ̀yin tẹ́ gbé owó, ẹ send account number yín kíákíá, kẹ́ ẹ dẹ̀ sọ yìí tẹ́ gbà sí. Ọlọ́run á gbàdúrà wa o. Salamu alaykum wa rahmatulahi wa barakatuh.